Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń ṣe gudugudu méje tòun yàyà mẹ́fà. Bó ti jẹ́ pé bá a ṣe ń tò náà ni Ọlọ́run Ọba Elédùmarè òòṣà òkè ló ń bá wa fọwọ́ kún un náà ní ń bá wa ṣàtò ẹ̀. Àwa náà kọ́, Ọlọ́run Elédùmarè ni. Tó ètò ọ̀hún náà ló tún balẹ̀ lónìí bí ọ̀wàrà òjò sójúde yín o. Ohun tó wá kàn náà ní kíkẹ́ bá ń wá pèrè fìdílé àbẹ́ bá ń fìdí ta pèrè mọ́lẹ̀ kákan lágbàmì ètò tòní bá ti ṣe máa ń ṣe àtúntìdé náà nìyẹn bẹ́ẹ̀ pẹ̀lú ṣe tiwa bẹ́ẹ̀ ti mọ̀ wá mọ̀. Tó ọpẹ́ o, ìyìn fọba ògo tó dá wa sáyé, tó dá wa sáàyè eré, tó ń fi oorun pa wá lálẹ́, tí ó sì tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè bó bá di lówùúrọ̀. Ìdí ọpẹ́ wa rèé, nítorí pé àwọn agbófinró wa gbìnàyà, àwọn ẹ̀ṣọ́ ilẹ̀ Yorùbá wọ́n ṣiṣẹ́ takuntakun. Àwọn tá a mọ̀ sí Nigerian Hunters and Forest Security Services, wọ́n ṣe iṣẹ́, wọ́n gbìnàyà. Kódà ẹni àwọn ó jẹ́ ká gbóríyìn fún wọn ni. Ẹ̀dẹ̀ ṣe ẹ̀yin ará alẹ́ tá a bá ní kẹ́ ẹ pín ẹ̀ ń bá wa fara sí i. Ọpẹ́ tiwa rèé, ẹ gbà wá bá a ṣe rí. Ọ̀nà mẹ́ta láyà lórí ètò tòní o, ẹ jẹ́ ńlá kalẹ̀ fún wa o. Àkọ́kọ́ náà ni lórí tí mo mẹ́nubà fún yín, NHFSS. A sọ̀rọ̀ lórí àwọn yìí àti ipa tí wọ́n kó lórí ètò ààbò ní ilẹ̀ Yorùbá àti jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Tó a ó tẹ̀síwájú, a ó lọ sórí ọ̀rọ̀ arábìnrin èyí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ tí ọwọ́ ṣìkún àwọn ẹ̀ṣọ́ aláàbò míì tún tẹ̀ bákan náà, tó dẹ̀ ní ìwà ńlá bí èyí tí wọ́n ti pawọ́pọ̀ hù lórí ọmọbìnrin. A ó sọ̀rọ̀ lórí èyí náà. Èyí tá ò fi kásẹ̀ ńlẹ̀ lónìí, òun náà ni ọ̀rọ̀ tó máa ní í ṣe pẹ̀lú arákùnrin kan èyí tí fọ́nrán ẹ̀ ti di tọrọ fọ́kálẹ̀, tí wọ́n mú gẹ́gẹ́ bí onígángangan, tí wọ́n dẹ̀ mú ìròyìn ẹ̀ wá bá wa wípé ká gbà á yẹ̀wò. Àmọ́ nígbà tá a wò ó, agbésọ̀tún agbésósì, a wá rí i pé ọ̀rọ̀ yìí níbi tó máa já sí, àfi ká wá nọ́ǹbẹ̀ lórí afẹ́fẹ́ fún yín. Tó ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tá a fẹ́ yàrá o. Ẹ ṣé tẹ̀ ń tẹ̀lé wa, àdúpẹ́ tẹ̀ ń bá wa pín ètò ọ̀hún, ètò tèní ẹ̀hún á wá wùn mí kẹ́ ẹ tún bá wa pín in, nítorí pé ọpẹ́lọpẹ́ yín ló ń jẹ́ kí ètò yìí kó rìn jìnnà, kó dé etí àwọn tó yẹ kó dé, káwọn tó yẹ kí wọ́n gbọ́ sí ó lè máa gbọ́ sí i. Ẹ ṣeun tẹ́ ń bá wa fi owó yín dúnàádúrà. Ọlọ́run Ọba òòṣà òkè, ìná sí yín kò ní tọ́ síbẹ̀ o. Aski yóò sì máa fojoojúmọ́ gbà àyè sí ni. Ẹ ní nàgà kẹ́ ẹ tó róore mú ànàmúntọ̀gà ń lè dùmàrè fọ̀rọ̀ yín ṣe o. Bẹ́ẹ̀ bá ti ń nawọ́ kẹ́yìn ó máa rí mú ni o. Bẹ́ẹ̀ bá wá ti ń nọnu kẹ́ ẹ máa rí pé láṣẹ tí Elédùmarè bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ já tẹ̀síwájú lórí ètò. Tó àkọ́kọ́ bí ta fẹ́ yà ó náà ni àwọn tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n fọwọ́ ṣìkún òfin mú o. Àwọn tí wọ́n fọwọ́ ṣìkún òfin mú yìí, iṣẹ́ wo la mọ̀ wọ́n mọ̀? Iṣẹ́ wọn pín sọ́nà ọgbà, àmọ́ ẹ jẹ́ mú díẹ̀ wá fún yín bẹ́ẹ̀. Lára orúkọ tí wọ́n ń jẹ́ ní kidnapper, àwọn Fúlàní bandit, àwọn tí a lè pè ní Boko Haram, àwọn tí wọ́n ń kó àwọn èèyàn wa wọnú igbó, tí wọ́n ń gba owó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ wọn, tí wọ́n ń bá àwọn obìnrin wa sùn, lẹ́yìn ìbásùn wọn á tún ṣekú pa wọn. Murderer, abductors, ọ̀kadà snatchers, gbogbo àwọn orúkọ tí mò ń kálẹ̀ yìí ni wọ́n kà sí wọn lẹ́sẹ̀ o. Orúkọ yìí ni wọ́n ní wọ́n ń jẹ́ o. Àwọn ìka ènìyàn abojú ṣọ́npá, Àwọn tí wọ́n fẹ́ kíṣẹ́ Ọlọ́run bá ó gbèrú, àwọn tí wọ́n ń wá gbogbo ọ̀nà láti máa dí gàgá ìtẹ̀síwájú iṣẹ́ Ọlọ́run lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí wọ́n ń fi bí ṣú gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní o. Gbogbo àwọn tẹ́yìn tá à ń sọ fún yín, òpèpè ni wọ́n, wọn ò fọ́ lójú, wọn ò rọ lẹ́sẹ̀, wọn ò gé lápá, wọn ò ní àléébù ara báyìí bíi tí wọn ò kéré mọ́. Láwọn tó jẹ́ kí wọ́n ó kó lọ sí oko, kí wọ́n ó lọ dáko, láwọn tó jẹ́ kí wọ́n ó fira wọn lẹ̀, kí wọ́n ó gba odò lọ, ẹ gbọ́, kí wọ́n ó lọ, kí wọ́n ó lọ pa ẹja, kí wọ́n ó lọ wá ní táwọn èèyàn ó jẹ. Àwọn ni wọ́n wá sọra wọn di kọ̀lọ̀kọ̀lọ̀, tí wọ́n sọra wọn di orúkọ oníbàdùn pé olè, wọ̀bìà, alọ́nilọ́wọ́gbà, alọ́kólóhùn kígbe, apànìyàn, afẹ̀mí ẹni ṣòfò. Àwọn ilẹ̀ rí tí wọ́n ń tò wọ́n wọlé lọ́kọ̀ọ̀kan yẹn o. Mẹ́jọ ni wọ́n pẹ̀lú ọ̀gá wọn, wọ́n di mẹ́sàn-án. Ọ̀gá wọn náà wọ́n pe orúkọ ẹ̀ o ní Saheed Saidu, aka wọ́n ní excess. Excess kí ni ẹ̀ ṣe? Excess lórí ọ̀rọ̀ pé iṣẹ́ tá a gbà yìí náà ni, àbí excess lórí ọ̀rọ̀ pé gbogbo nǹkan tí wọ́n fi ń ṣe ọṣẹ́ olóró òun ní excessively? Gbogbo àwọn ọ̀kadà àdẹ́rí tí wọ́n tò jọ yìí lórí amóhùnmáwòrán yìí yẹn, àwọn ọ̀kadà tí wọ́n gbà lọ́wọ́ wọn ni o, táwọn náà jí gbé, tí wọ́n lù àwọn èèyàn lọ́wọ́ gbà, tí wọ́n lù àwọn èèyàn lọ́wọ́ gbà nígbà tọwọ́ ṣìkún òfin mú bá wọn. Gbogbo ẹ̀ náà làwọn tí àwọn ẹ̀ṣọ́ tí wọ́n fọwọ́ ṣìkún, gbogbo ẹ̀ ni wọ́n gbà lọ́wọ́ wọn. Tó SS tá à ń sọ yìí, òun ló lórí àwọn tẹ̀ ń wò yìí o. Gbogbo àwọn tẹ́lẹ̀ tí wọ́n kó jọ tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò yìí, wọ́n ní àwọn tí wọ́n dẹ̀ ti fọwọ́ ṣìkún òfin mú wọ́n lé lọ́gọ́rùn-ún. Àmọ́ àwọn wọ̀nyí wọ́n fojú wọn léde, adẹ̀fẹ́ kẹ́ ẹ rí wọn, kẹ́ ẹ mọ̀ wọ́n. Ṣe rí àwọn tí ẹ̀ ń wò yìí, àwọn ni wọ́n ń terrorize àwọn apá abìkan láàrin Àbújá, ẹ̀hún Akwanga, wọ́n pè bìkan ní Akwanga, ẹ̀hún Láfíà, part àwọn ibìkan ní Benue àtàwọn apá ibìkan ní Plateau. Gbogbo bẹ̀ lọ́wọ́ ọjà àwọn ará àwọn mẹ́tẹ́rì, àwọn gangan ni wọ́n pè ní gídígànkú tí wọ́n ń yọ gbogbo àwọn àdúgbò yìí lẹ́nu. Tẹ̀gbẹ́tẹ̀ bá gbúrò ọ̀bọ̀n bẹ̀ láàárọ̀, ẹ̀kún asọ́nbẹ̀ lálẹ́, àwọn wọ̀nyí ni o. Àwọn tẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí ni mo ṣe ní pé kí wọ́n bá mi gbé e sí fún yín kẹ́ ẹ máa wò ó. Iṣẹ́ tẹ́ ẹ rán wa, àbọ̀ ẹ̀ la mú wáyìí. Tó ní báyìí, wọ́n ti wà lákàtà àwọn agbófinró ti ìpínlẹ̀ Nasarawa fún ìwádìí tó lọ́ọ̀rìn ní tẹ̀síwájú láti tún fi wádìí kan àwọn míì ní o, nítorí pé wọn ò tí ì tán. Wọn àwọn tẹ́rí ìkọ́ni àwọn ìtàn ó kàn jẹ́ pé ṣe rí àwọn ilé tán mú yìí ní igun tiwọn, Ṣàìdù yẹn lálágbá ni olórí wọn bẹ̀, òun ni gang leader wọn bẹ̀. Àwọn ogun míì tó ṣì wà tọwọ́ dẹ̀ kan wọ́, àmọ́ bí ìwádìí tó lọ́ọ̀rìn bá balẹ̀, táwọn ilé bá jẹ́wọ́, ó ṣeé ṣe káwọn agbófinró tún rí àwọn míì tó fọwọ́ ṣìkú òfin mú. Bọ́n bá ń ṣe báyìí, á jẹ́ pé Èdùmàrè ń bá wa lọ́wọ́ sí i. Bẹ́ẹ̀ Èdùmàrè bá ti wá ń bá wa lọ́wọ́ sí i, ó jẹ́ pé àti ká nígbàgbọ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn àlàáfíà, oyin àdùnnú ẹ̀, ìfọ̀kànbalẹ̀ nú ẹ̀, ó máa padà sún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí bọ̀ ni. Torí pé àdúrà tá à ń gbà nìyẹn, iṣẹ́ tá a dẹ̀ ń ṣe náà nìyẹn. Nítorí pé ẹ̀hún bára ò bá rokùn, ara ò nira díẹ̀ o. Wọn ò lè máa pa àwọn ọmọ ọ̀yá wa, kí wọ́n máa fẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣòfò, káàtì ìrìn àjò máa bani lẹ́rù. Èèyàn ò lè nígbà kan, láyé ìgbà kan, àwọn èèyàn gbádùn rìn òru ju rìn ọ̀sán lọ. Àmọ́ nísìnyí, ṣàṣà ni mọ́tò tó ná tó ń gbé tó ná ìrìn òru, àfi tó bá jẹ́ pé ó bá ní nǹkan lára. Ṣé tó jẹ́ pé lọ́sàn-án gangan náà máa ya wọ̀lú, náà máa pààyàn lọ bí ilẹ̀ bí ẹni, tó máa jí àwọn èèyàn gbé, tó máa wá kọrin mílíọ̀n mílíọ̀n sétí àwọn èèyàn ń gbòòrò pẹ̀lú wá 20 million lọ́wọ́, 30 million wá.
Láwọn tí wọ́n tí ìròyìn jẹjẹ́ nu ilé tiwọn o. Ẹlòmíì alájà àràgó ló ń bá kiri, dùhálà dùhà nọ́bì ni kó tó jẹ. Ńgbọ̀n bá gbẹ̀yàn mú tán, wọ́n á ní kó tó máa lọ wá 10 million wá. Àwọn wọ̀nyí, àwọn tí Ọlọ́run ti yọ, tó ti yọwọ́ dáadáa kó nínú ìgbésí ayé wọn. Nígbà tí wọ́n mú tí fọ́nrán yìí dé ojú tó dójú òun rán mi, ah, inú mi dùn, ayọ̀ mi kún. Tẹ bá rí àwọn ìbọn tí wọ́n bá lọ́wọ́ àwọn ọmọ àwọn jàǹdùkú tẹ̀ ń wò yìí, àwọn ò lè ṣàfihàn ẹ̀ ń bì nítorí pé ó ní protocol. Ẹ gbọ́, àmọ́ tá a bá lọ́wọ́ àwọn rabi tí wọ́n bá lọ́wọ́ wọn, àwọn lè yóò láàánú ọmọ èèyàn lójú o. Èmi ò mọ́dún ìdájọ́ tíjọba fẹ́ ṣe lé wọn lórí, àmọ́ mo mọ̀ pé wọn ò lè bọ́, wọn ò dẹ̀ gbúdọ̀ bọ́, wọ́n dẹ̀ gbúdọ̀ mú àwọn, torí pé àwọn iṣẹ́ rí ẹ̀wọ̀n wọ́n ní kíní kan ń jó lórí omi, onílù ẹ̀ abẹ́ omi ló wà o. Ẹ má jà gbàgbé yẹn o, ká má mú kó náà rọ o. Bá a bá mú wọn báyìí tó máa fojú wọn hàn, iṣẹ́ ó jẹ́ kí wọ́n ṣiṣẹ́ lórí àwọn tó ń rán wọn. Ó jẹ́ kí ìdà òfin ẹ̀yẹn kó tọ̀nà dé orí àwọn tí wọ́n ń bẹ̀ wọ́n níṣẹ́ iṣẹ́ burúkú tí wọ́n lọ ṣe yìí, nítorí pé àwọn náà máa lọ jábọ̀ fún. Ẹ jẹ́ kí n wá tún fi kan kún fún yín. Lára àwọn mẹ́jọ tẹ́ rí, wọ́n ní kan ni wọ́n tún ṣì wà o, tọ́wọ́ ò tí bá o. Ìyẹn ni awaiting member of the gang. Wọn ò forúkọ ẹ̀ léde fún wa, àmọ́ wọ́n ní bí wọ́n bá lọ, tán bá lọ iṣẹ́ dé, gbogbo tán bá kó bọ̀, bí ẹ̀rọ ẹlẹ́rù tán bá gbà, tán bá abduct, bí tán bá extort, bí tán bá snatch, gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan wọ́n á kó gbogbo ẹ̀jọ́ wálé. Ẹni tá à ń sọ yìí, òun náà ni òun ni wọ́n yà sọ́tọ̀ tó yẹ pé òun ló mọ káràkátà, òun ló mọ ìdúnàdúrà ṣe, òun ni wọ́n ń pè ní kówó pé láàrin wọn, òun ló máa kọ́ àwọn nǹkan ìlọ ọjà, àwọn ẹrù olè, ẹrù tí wọ́n jí gbé tí wọ́n já gbà, òun náà máa kó fún. Ọlọ́run ló mọ orú ọjà bí tó máa wá kó lọ, tó ti máa lọ ń tarú àwọn ọjà báyìí. Àwọn kan dẹ̀ náà máa rarú ẹ o. Ṣe wá rí pé òwe tí Yorùbá máa ń pa pé ẹni gbépo lọ́jà ò jalè bí ẹni tó rà lọ́wọ́ ẹ̀, àtẹni tó jalè, àtẹni tó rajà olè, olè làwọn méjì o. Nítorí pé bóun tó rajà, ṣèwádìí dáadáa irú ọjà tó fẹ́ rà, mọ ẹni tó fẹ́ tà fún ẹ dájú. Má sọ pé nítorí pé ó cheap, ọjà táwọn eléyìí bá tà fún yàn cheap ni o, àmọ́ ọjà ẹ̀wọ̀n ni, torí ẹni bá rà lọ́wọ́ wọn, ó ṣeé ṣe kí wọ́n má ra àwọn eléyìí mú mọ́. Àwọn ìjọ tí wọ́n bá ká ọjà yẹn mọ́ wọn lọ́wọ́, ó ṣẹ̀wọ̀n. Ẹ rojú wọn, ẹ yẹ̀ wọ́n wò dáadáa, ẹ lè fọwọ́ kojú kàn wọ́n lórí screen. Àmọ́ mọ̀ sọ́ di black and white fún yín ni o, torí YouTube o, kó má di wàhálà o. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí náà, bọ́n bá ní kẹ́ ẹ sọ èjì àwọn eléyìí, ọjọ́ orí wọn, bẹ́ẹ̀ bá bí mí níbi mo jókòó yìí, èyí tó lé ní 25 nù òsì. Bí mo ṣe ń wojú wọn yìí, èyí tó lé ní 25, 25 years of age tó lé, ó lè má tó bẹ́ẹ̀ o, ọ̀kọ́ jẹ́ orí yẹn náà máa dúró sí, àmọ́ wọn jù bẹ́ẹ̀ lọ. Káwọn eléyìí ti wá ní àyà àti múyàn jíyàn gbé wọnú gbó lọ, yọ ọ̀bẹ kùnyàn bí ẹran, la igbáyà èèyàn, máa kó ẹ̀yà ara èèyàn jáde. Kí ni wọ́n fẹ́ fi ṣe? Ẹ̀yin èèyàn, ẹ máa ṣe alhamdulillahi o, kẹ́ ẹ máa fọwọ́ ọwọ́ ọpẹ́ yẹn, kẹ́ ẹ máa fi bọ́jú, kẹ́ ẹ dẹ̀ máa gbé ìtọ́ ọpẹ́ yẹn, kẹ́ ẹ máa gbé mi, nítorí pé láwọn apá àbìkan báyìí níbi tó ń ti káwọn eléyìí, àlàáfíà jọba o. Díẹ̀ ni o, díẹ̀ ni o. Àmọ́ táwọn tí wọ́n ń bá wa ṣe yóò bá jáwọ́, táwa náà dẹ̀ yariwo yé pa, tẹ́yìn náà dẹ̀ sọ pé ó sú yín láti wà pẹ̀lú wa, láti máa bá wa pín, láti máa bá wa tàn kálẹ̀, kí wọ́n máa gbọ́ wa lákè, gbọ́ wa lóko, káwọn tó wà rọ̀gbọ̀n àgà náà máa bọ́, kí wọ́n máa bu tí wọ́n ń bẹ̀. Bẹ́ẹ̀ bàtí ló sú yín, àṣe ìlàlá kan wa máa ṣepo dídùn lọ́sàn wa máa so orílẹ̀-èdè yá padà jó yín jádùn ẹni bó kò bá jẹ́ tọ́ lọ́wọ́n bá, nítorí pé báwọn bá láwọn ò ní gbà, àwa náà àsọpá àwa ò ní gbọ́. Ilẹ̀ Oòduà gbúdọ̀ tòrò, orílẹ̀-èdè Nàìjíríà ó gbúdọ̀ wà ní ìrẹ́pọ̀. Àwọn kan á máa pé kí ló kàn Àbújá pẹ̀lú ilẹ̀ Yorùbá. Ṣé ẹ lè káyé ọmọ Yorùbá tó wà nílẹ̀ Haúsá ni? Ẹ mọ̀ tẹ bá délé kò ṣàṣà, ẹ jẹ́ n sọ nǹkan fún wa. Àwọn ìlú kan nílẹ̀ Yorùbá wa yìí, ṣàṣà nílùú tẹ máa dé tẹ̀ ní bá ọmọ wọn bẹ̀. Ẹ ṣèwádìí dáadáa lórí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Kò sí ìlú tẹ dé Mi nǹkan fẹ́ pè ní Áfíríkà ni, àbí ẹ jẹ́ ká mú dúró nínú orílẹ̀-èdè Nàìjíríà wípé ìlú wo lẹ fẹ́ dé tí ẹ̀ ti ní bá àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ káàárọ̀ òjíire, tó yẹ pé gbogbo oúnjẹ Yorùbá wa àwọn ní pé ó lọ ìlú kan, ilẹ̀ Ìgbò àbí ilẹ̀ Haúsá, ó wá fẹ́ jẹ oúnjẹ tiwantiwa, ó fẹ́ jẹ oúnjẹ ìbílẹ̀, wọ́n wà ń bẹ̀ ní sẹpẹ́. Ẹ wá ní kí ló kan bàbá wo pẹ̀lú ọ̀rọ̀ Àbújá? Mo léèyàn ń bẹ̀ presently, mo lè sọ fún yín pé mo léèyàn tó ń gbé Sókótó. Ẹ gbọ́, ó dà, èmi mo léèyàn lé Haúsá. Ṣé mo mọ̀ bóyá àwọn eléyìí ṣe àwọn èèyàn mi kan rí ní ṣùtá nílẹ̀ Haúsá yìí ni, àbẹ́ èèyàn tí kankan tẹ́ jókòó nulẹ̀? Ok, kẹ̀tẹ̀ wàá léèyàn lọ́hùn tẹ́ fẹ́ lọ wò, kẹ́rù àti lọ́bẹ̀ máa wá báyìí. Àbẹ̀wò ni ká máa bẹ̀rù nù lu àti rìn jáde àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́, ó ti wá dẹ̀rù jẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ èèyàn bá rìn bó ṣe ń wo wájú, ẹ wò wọn o, àwọn ẹwà wọn, ẹwà ẹwà ẹwà, ẹ wò wọn, ẹwà wọn kíní burúkú wọn yìí o, ẹwà wọn kíní tí wọn láǹkúrí yìí o, ẹwà wọn tí wọn ná ní ẹ̀mí èèyàn yìí o, tẹ́mi èèyàn ò jọ wọn lójú. Ṣẹ́rí ìbọn yẹn tó bá ti wà lọ́wọ́ wọn, wọ́n ti di King Kong. Ṣé ẹ rí interview ta tí mo ṣàfihàn fún yín ni ti pásítọ̀ tí wọ́n nà wọ́n fẹ́ pásítọ̀ ẹ̀hún, kí lórúkọ ẹ̀, Ọmọtọ̀ṣọ́ ẹ̀hún, ṣe Olúwatóbi Ọmọtọ̀ṣọ́ Innocent, mo rántí tí mo play àwo fọ́nrán wọn fún yín lórí ètò mi kan tó ní àwọn nígbà tí wọ́n gba owó tán, wọ́n wá ti àwọn sọ́nà, wọ́n fáwọn torchlight, wọ́n fi bátìrì tètò sílẹ̀ fáwọn. Security man tó sì kẹta tí wọ́n mú pẹ̀lú ẹ̀, ẹ wo ohun tí wọ́n ní wọ́n fi fún un lọ́rùn pa, okùn bàtà, látara pé ó gbaṣẹ́ ọdẹ ní o. Wọ́n wá bí léèrè pé báwo ló ṣe jẹ́ láàrin ìlú yìí. Wọ́n ní kó pé èèyàn, ó pé èèyàn. Nígbà tó pé èèyàn tó, wọ́n bí léèrè pé ta ló pè, ó lẹ́gbọ́n òun lòún pè. Wọ́n wá bí léèrè pé báwo lẹ́gbọ́n yẹn ṣe jẹ́, ó lẹ́gbọ́n òun yẹn ló lu ọdẹ. Wọ́n wá bí léèrè pé ṣàmọ̀tẹ́kùn lòun fúnra rẹ̀ ni àbí security network ló belong sí. Ohun tí wọ́n jẹ́ kó yẹ wá láàrin yẹn nígbà nínú ọ̀fọ̀ mi ò ní ẹ, mo ti kó lórí ètò tòní, mo fẹ́ sáré mo kàn jáde ni o. Lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni ni mo fẹ́ sọ̀rọ̀ sí. Wọ́n rí ọ̀gbẹ́ni yẹn gẹ́gẹ́ bí threat, ọ̀gbẹ́ni security yẹn, because according to the questions tó ń bí àti response ẹ̀, they observe him to be a threat, because ó sọ fún wọn pé àbúrò olúọdẹ ìlú yẹn lòun. So definitely àwọn ọdẹ, ó possible àwọn ọdẹ come after them. So they, among the three of them, they see him as a threat. That's why they killed him. Bọ́ ṣe máa ríre o, wọ́n á wá da nǹkan bojú, wọ́n á sọra wọn di òmìrán nínú igbó. Wọ́n sọ èèyàn di panu, wọ́n sọ èèyàn di biscuit tí wọ́n ń jájẹ. Wọn ò níbẹ̀rù Ọlọ́run, wọn ò dẹ̀ náání èèyàn. Bẹ́ẹ̀ bá ń wo ètò yẹn, pín o, ẹ pín ètò yìí káwọn tí wọn ò tí ì rí kí wọn ó rí. Ọwọ́ tí ń bà wọ́n o. Igbe wa tá à ń pa ariwo, igbe tá à ń ké, ariwo tá à ń pa kò lọ lásán o. Bó ṣe ń dé etí àwọn tó jẹ kó dé, bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbègbèsẹ̀ lé lórí o. Ara ìgbésẹ̀ tí wọ́n dẹ̀ ń gbé náà la mú wá sójú amóhùnmáwòrán fún yín tẹ̀ ń rí. Tó ẹ jẹ́ ká wá dúró ká sọ̀rọ̀ lórí Fúlàní. Ṣé ẹ rò pé wọ́n jíyàn gbé mọ́ ni? Wọ́n ń jí èèyàn gbé gidi. Bọ́n ṣe ń jíyàn gbé ńlẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni wọ́n ń jí wọn gbé ńlẹ̀ Ìgbò. Tilẹ̀ Ìgbò tiẹ̀ wá lékè kà lọ́wọ́ yìí, nítorí pé ṣé ẹ mọ̀ pé ilẹ̀ Ìgbò ń gbóná girigiri báyìí, nítorí pé ará àta wa bá wọn, ó wá ká wọn mọ́lé. Àwọn fúnra wọn, wọ́n tún ṣùtara wọn fúnra wọn nílùú wọn. Ẹ jẹ́ kí wá sún wa lọ sílẹ̀ Ìgbò díẹ̀, nítorí pé nǹkan táwọn Fúlàní tí wọ́n fojú anybody rí, kò sí yàtọ̀. Ṣé nǹkan tó ń ṣe ilẹ̀ Yorùbá ṣó yàtọ̀ sí wọ́n ń ṣe ilẹ̀ Ìgbò ni? Ó dáa, ẹ jẹ́ kí n wá sọ míì fún yín. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, ẹ̀hún tuntun ni, inú ọ̀sẹ̀ tá a wà yìí ló ṣe jáde. Wọ́n fọ́nrán náà wọ́n jù sí wa ni, àmọ́ ojú wa ní kọ́kọ́ ló jẹ́ kó rí, ó jẹ́ kójú tí náà rí. Ilẹ̀ Ìgbò rèé. Ẹni tó ní ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ sí kankan àní jẹ́ kó sọ̀rọ̀ o, àmọ́ àá ṣàfihàn fọ́nrán ẹ̀ díẹ̀ díẹ̀ nu fọ́nrán obìnrin yẹn.
A ṣe àfihàn fún àmọ́ àwọn méjèèjì, wọ́n béèrè orúkọ wọn lọ́wọ́ wọn, dárúkọ ara wọn o. Wọ́n béèrè pé ọmọ ìlú wo ni wọ́n, sọ̀lù tí wọ́n ti wá o. Wọ́n dẹ̀ sọ kí làwọn nǹkan míì tó jẹ́ kẹ́ ẹ mọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Gbogbo náà lẹ máa gbọ́. Ẹ jẹ́ n sáré mú wá fún yín kẹ́ ẹ gbọ́ náà. Ẹnjìníà, ó yá, bá ń jù sí wọn.
Don kidnap am for 3 months, for 6 months, but una dey say na 3 months una kidnap am. How many months una kidnap am?
Na 3 months.
Na 3 months.
I no go tell you lie.
Na 3 months una kidnap am, but the woman say na 6 months.
I lie.
Are you sure say na two of una give am belle?
Na two of them.
Na two of una give am belle? Are you sure?
Na true.
You no dey lie for us.
I go tell you lie? If you ask me.
Na truth you dey tell us.
I no go tell you lie.
Who hold you here now?
Na VG.
VG. From where? From Ifitedunu. Special Squad Ifitedunu and Oyi combined team. Special Strike Force Oyi. Eh? No be dem hold you? Eh? Shebi wetin you dey tell us now na truth?
I dey tell you.
You no dey lie for us.
If you go check the girl, now you go see am.
I go see am say you give am belle. Now, if you confirm say the girl say na 6 months una kidnap am, you dey say na 3 months.
No be.
Wetin we go do you?
Anything wey you want do. Anything wey you want do for me.
Are you from where?
Niger.
Niger. Wetin be your name?
Mohammed.
Adamu from Niger. You nko?
Mohammed.
From where?
Niger.
From Niger Republic. So as you know, you know me.
I know well well.
You know me well well. So you go fit lie for me?
I no go lie for you.
So this thing wey dey tell me na truth?
If I talk lie for you, God kill me.
Na truth you dey tell me.
I no go tell Na 3 months.
Say na 3 months. No be 6 months una kidnap am.
Uh-uh.
So now, if I confirm say na 6 months, wetin I go do you?
Anything wey you like do me.
Anything wey I like make I do you. Anything wey I like make I do you.
I no go tell you lie.
Shebi you get wife? You carry am go Niger go keep am. You nko?
I get wife.
You get wife. You dey for Niger. Wetin una do dey good? Wetin una do go dey good?
No good.
E no good. Wetin you do dey good? E no good. So
Tó ẹ ò gbogbo ẹ̀yin ará lé, fọ́nrán arábìnrin yẹn tí mo ní màá ṣàfihàn ẹ̀ díẹ̀ fún yín, obìnrin yẹn nìyẹn o, di tí ẹ̀ ń díẹ̀ ń wò díẹ̀ díẹ̀ yẹn. Ṣé wàá rí àwọn méjì tí wọ́n dúró, àwọn ọ̀daràn nìyẹn o, àwọn ọ̀daràn pọ́nbélé, àwọn Fúlàní ni wọ́n. Ẹ gbọ́ nǹkan tí wọ́n ní wọ́n ṣe o. Ẹ jẹ́ kí n wá tún àlàyé yẹn ṣe fún yín. Ẹ bá ń farabalẹ̀ kẹ́ gbọ́ dáadáa. Ó gùn jù báyìí lọ o, a kàn ní ká gé díẹ̀ ńbẹ̀ nítorí àsìkò ni. Ṣé ẹ gbọ́ now? Ṣé ẹ rí arábìnrin yẹn, wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin mú un gẹ́gẹ́ bí bó ṣe sọ o, oṣù 6 sẹ́yìn. Obìnrin yẹn gangan fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀ pé wọ́n ti gbé òun, àwọn eléyìí méjèèjì yìí, wọ́n ti mú òun sí àkàtà sáàárín for the past 6 months nínú igbó ni wọ́n mú, wọ́n dẹ̀ mú wọ̀, kò ń ṣe ní gbangba, wọn ò jẹ́ kó bọ́ta o. Wọ́n jíjẹ àti mímu, àwọn náà máa lọ ọ̀tá, wọ́n á ra oúnjẹ, wọ́n á ra mímu, ó ti yé yín. Òun wọ́n á gbé oúnjẹ fún òun, òun á jẹ, àwọn àwa jókòó, wọ́n á wá kó drug jẹ torí ìbásùn ìbálòpọ̀, wọ́n á wá mú sáàrin. Bí kan bá ṣe tó bá dìde, ìkejì náà bọ́ bẹ̀. Bí wọ́n ṣe ń ṣe arábìnrin yìí nìyẹn o for good 6 months. Ìkan lòun Àdàmú, ìkejì lòun Mohammed, wọ́n lọ́mọ Niger Republic làwọn. Ẹ jọ̀ọ́, ẹ̀yà ta ni wọ́n? Ẹ̀yà Fúlàní ni. Bá a bá ń pariwo pé àwọn ará bí yìí wọn ìṣètò àti jáwọ́ ọ̀ṣẹ́, wọ́n pe wọ́n ń béèrè wọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fún wọn ní wọ́n jẹ, wọ́n ń béèrè wọ. Ẹ wo ohun tó sọ arábìnrin yìí dà, bó ṣe wà yẹn, oyún wà nú ẹ o. Bọ́mọbìnrin ṣe wà, oyún wà nú ẹ o. Àwọn méjì lẹ́ẹ̀kẹ́ báwọn làwọn fún lóyún. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin alágbára orílẹ̀-èdè Nàìjíríà, ṣé wọ́n ti bá yé ilé ìjẹba? Ọkọ ló fẹ́ fẹ́ ilé ìmọ̀ báyìí láyé? Ọmọ tó bá fi ní oyún ìbí, bàbá mélòó ló fẹ́ ní? Ẹ rí i pé life ẹ ti wà complicated. Ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ rèé? Òun láyé máa ń mú ni mo ṣe lẹ́gbẹ́ tí n bá rí any topic tí mo fẹ́ treat, máa make sure pé mo rí fọ́nrán ẹ̀ fàyọ fún yín kẹ́ ẹ lè rí wò, kẹ́ ẹ dẹ̀ lè gbọ́, kọ́ máa yọ ní pé bàbá wo kàn sọ tí ò rí tí ò mọ̀ ní o. Ẹ gbà mí bí mo ṣe rí òun rèé.
Adamu àti Mohammed, wọ́n fìyàwó àtàwọn ọmọ tí wọ́n sílẹ̀ ní Niger Republic. Wọ́n wá wá síbí, wọ́n wá bà ọmọ Nàìjíríà láyé jẹ́, wọ́n bà á láyọ̀ jẹ́. Ẹ wo ohun tí wọ́n sọ ìgbésí ayé ọmọbìnrin yìí dà. Ó ti ń gbénu igbó pẹ̀lú wọn for the past 6 months. Tẹ́ ẹ bá rí fọ́nrán ẹ̀, ogun o, ogun ọ̀rọ̀ tó sọ, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ọmọbìnrin yìí, omi á dẹ̀ máa dà lójú yín. Tẹ́ bá rí pé ìta ṣòfin yín gan, ẹ rí pé ó ń jẹnu wúyẹ́wúyẹ́, ọ̀rọ̀ ẹ̀ ò jáde. Àmọ́mọ́ mute voice ẹni because àwọn ọ̀rọ̀ ẹ̀ ó ń call for, I don't know. Abiyamọ gbọ́dọ̀ máa gbọ́ ọ̀rọ̀ tó ọmọbìnrin yìí sọ lẹ́nu kí kó jòjò má ṣe wọ́n, wọ́n ti ba ayé ẹ̀ jẹ́. Bó ṣe wà yìí, ṣáwọn èèyàn ẹ̀ fẹ́ rí, ṣé wọ́n fẹ́ tẹ́wọ̀ gbà mọ́? Bọ́ọ̀tì ẹ̀ wá tẹ́wọ̀ gbà á, ṣé àpá lè jojú ara mọ́ fún un? Ṣé ẹ mọ tí wọ́n ti ẹ mọ tí irú àrùn wo ló wà lára àwọn eléyìí tá a mọ̀? Nítorí pé nítorí ọmọbìnrin jẹ́ kó yá ni pé wọn ò ń jẹ́ gba òun láyè kóun bọ̀ ta rárá, òun ò ń fi ojú kọ ìta báyìí. Olóbó ló ta àwọn strike team méjìjì, Ifitedunu àti Òyì. Olóbó ló ta wọ́n kí wọ́n tó gùn lé ẹ̀hún, kí wọ́n tó gbìnàyà gùn lé ẹ̀hún ìmá tọpa wọn wọnú igbó tí wọ́n ti lọ he wọ́n. Àwọn tí wọ́n dẹ̀ mọ́ náà lẹ́ ń gbọ́rọ̀ tí wọ́n fi ọ̀rọ̀ wa wọn lẹ́nu wò yẹn pé ọmọ ìlú wọn náà, àwọn ọmọ Nìjẹ́. Ṣé ń parọ́ fún wa ni? I go lie for you. Ẹ̀ ń gbọ́ lẹ́nu wọn, èdè Gẹ̀ẹ́sì wọn fi sọ, àmọ́ èdè wọn yọ nínú ẹ̀, torí pé ẹ mọ̀ pé èdè àwọn èdè tó ń sọ yìí, Fúlàní ni wọn. Kódà tá Haúsá orílẹ̀-èdè Nàìjíríà bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé Haúsá Nàìjíríà ilé, torí pé èdè Haúsá wọn ó yàtọ̀ sédè Fúlàní. Òun la fi ń sọ fún yín wípé àwọn ará bí yìí, wọ́n sì ń ṣiṣẹ́, wọ́n sì ń ṣòro bí agbọ́n o, wọ́n sì ń jí àwọn èèyàn wa gbé. A lè sọ o, ìta rí la rí o. Mélòó mélòó àwọn tá a mọ̀ tó sì kú nù gbó, tó yẹ pé the same thing tójú arábìnrin rí náà ni wọ́n fojú ẹ̀ oru wọn rí. Wọn ò ní fún wọn lóúnjẹ ní tàbí tó yẹ kán jẹun. Eléyìí for the past 6 months, ṣó wẹ̀? Obìnrin ní àṣẹ nǹkan oṣù, báwo ló ṣe manage ara ẹ̀ láàrin wọn? Those are the things tó yẹ ká gbé yẹ̀wò náà. Àwọn eléyìí ò láàánú, wọn ò láàánú. Bó bá wá jẹ́ pé èrò wọn, wọ́n sì wà lórí planning ni, nítorí pé kò dájú pé tí wọ́n torí ẹ̀ tí wọ́n ṣe fún yìí ni wọ́n torí ẹ̀ kidnap ẹ̀. Wọ́n possible pé wọ́n sì ní mission. Ọlọ́run dóòlà ọmọbìnrin yìí ni o, tòró ṣe é ṣe pé lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe gbogbo eléyìí fún tán, tí wọ́n rí pé oyún tó ní nǹkan kan kan kan, kí wọ́n ní tí mo sọ yẹ yín, wọ́n yan kí ẹ̀ má wò pé mo ló fẹ́ ṣe lè tàgbé maybe we just. Àmọ́ bọ́lá ń bá sì lẹ́mìí èèyàn lò á, oníṣẹ́ àrà lọ́lọ́run bá kórìí wọ́n dẹ̀ má takò wá, kẹsẹ̀ wọ́n má ṣì wá lọ́nà. Ẹ máa bá mi ṣàmínú lé o, kẹ́ni máa bá mi gbé tó àdúrà yẹn mi. Ìṣẹ̀lẹ̀ burúkú ò ní ṣẹ̀yìn, kò ní ṣe èmi náà, kò ní ṣe gbogbo àwọn tá a bá mọ̀ àtàwọn tó bá súnmọ́ wa, nítorí pé tó bá ń ṣẹlẹ̀ báyìí, ó jẹ́ ká máa láàánú ara wa. Àánú ọmọbìnrin yìí ṣe mí nígbà tí mo wo fọ́nrán yẹn, àánú ẹ̀ ṣe mí. Mo ní program yìí, mo gbúdọ̀ ṣe mọ́ program tìmí nírọ̀lẹ́ yìí, mo gbúdọ̀ sọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin àwọn eléyìí, àwọn ọ̀daràn méjì dẹ́n wò yìí, ẹ wo ọmọbìnrin yìí, ẹ wo bí irun ṣe rí mọ́ lórí. Ó ti lose courtesy, kò kí ló kù lára eléyìí mọ́? Oyún dẹ̀ tún wà lára ẹ̀ bó ṣe wà yìí. Ẹ rí i pé nǹkan ṣe ẹ́, nǹkan ti ṣe arábìnrin yìí náà. Àwọn eléyìí dẹ̀ wàhálà tó di Nìjẹ́ wá sí Nàìjíríà ń bì, wọ́n ní àyà, wọ́n ní ìgbójú, wọ́n wá jiyàn gbé wọnú gbó lọ. Kíjọba gbé ìgbésẹ̀ tó lọ́ọ̀lì lórí wọn ni o. Gbogbo àwọn tí ọwọ́ tí ó dàbẹ́ ni pé àwọn agbófinró ń fẹ́ máa fọwọ́ sí kóun fi mú báyìí, tó dàbẹ́ ni pé Ọlọ́run fẹ́ ṣetán àti máa tú wọn ní àṣírí. A fẹ́ kíjọba ó dáríjì ẹnì kankan nù, a fẹ́ gbọ́ pé ìjọba ṣe ọ̀nà lọ ṣe screening kankan mọ́. Ṣe rí, ó dàbẹ́ ni pé ìgbésẹ̀ tó yẹ kíjọba gbé, tíjọba ò tí ì gbé yẹn ló sì ń fún àwọn ará bíi lágbára. Tó bá jẹ́ pé bí ìjọba ṣe ń mú wọn yẹn, kíjọba ti lọ gbẹ́ kòtò kan síbì kan, ẹ gbọ́, kó jẹ́ pé nù kòtò yẹn, machine kan ti wà tó máa sún wọn lọ sórí kíní yẹn.
Kọ́ńkọ́ máa hang wọn, kọ́ lè máa drop wọn. Ẹ gbọ́, káwọn náà máa fi pain, kọ́ máa sọ èèyàn nù lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ó ṣeé ṣe bóyá wọ́n á jọ dẹ́kun ìwà burúkú yìí, torí ìwà ìtàn wù yìí, ìwà yóò dáa. Ẹ̀yin gbéyàwó tí sì ní Republic, wọ́n ń bá yín kẹ ẹ̀dàjà bòbò lórí, wọ́n á máa níyàwó ìsìláàmù kan ní. Ẹ wá fi àwọn yẹn sílẹ̀ níjẹ́. Ṣé ohun tó wà lára ọmọbìnrin yìí kò sí lára àwọn ìyàwó yín? Torí kò ń tí àwọn nǹkan yẹn, ó jẹ́ kí kájọ àbí adùn wọn ló wà lára ọmọbìnrin yìí táwọn ìyàwó yín ò ní ní nìjẹ́. Nígbà tẹ́ ń bọ̀, tẹ́lẹ̀ mọ̀ para yín máa máa béèrè fún nǹkan bẹ́ẹ̀. Ẹbí ta ni? Ta ló ní ká má mú ìyàwó yín dání? Ẹ wá débí, ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tológbò kì mọ́lẹ̀, àbí ẹ̀yin fìyàwó sí nìjẹ́. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ bá ń gbọ́ wa, ẹ máa pín ètò yìí o. A ò fẹ́ dáríjì fáwọn ará bíi mọ́. Ẹ̀hún àwa náà là ń sọ wípé àforóyaró wọn ní kì í joro tán. Bíjọba bá ń wò ṣe fún wọn tán máa ń sọ tán sọ tán ní àwọn àgbà bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀rà yẹn ti wá lọ, ẹ̀rà yẹn ti lọ, nítorí pé àwọn eléyìí kan fúnra wọn ò béèrè fún mercy, nítorí pé àwọn kò ready àti show mercy. They are not seeking for mercy. Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín bá mi pín ètò yìí o. Bẹ́ẹ̀ yín bá mi like ẹ̀, mo ń kí, mo ń dúpẹ́ lọ́wọ́ yín gan, kó lè bá dé tí àwọn tó yẹ kó máa dé, kí wọ́n máa gbọ́ wa. Ọ̀la mo ní Dogo update fún yín o. Wọ́n ti ṣe autopsy Dogo, àmọ́ gbogbo yín ẹ farabalẹ̀. Ẹ fẹ́ mọ tó pa Dogo, àbí? Ṣé ẹ mọ Dogo tí mò ń sọ? Dogo ní Rànlá lájà ní Lẹ́kí, ní chọ́ọ̀chì ní Celestial tí wọ́n pèpè kó bá wọn kó. Ṣé wọn gba sọ fún yín pé iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí ẹ̀? Ó ti jáde báyìí bọ̀ lórí ètò lọ́la. Ẹ pàdé mi. Fún ẹ̀yin tẹ́ wá ń pín ètò yìí, tẹ́ ń gbọ́, tẹ́ ń like ẹ̀, tẹ́ ń love ẹ̀, jẹ́ ń jọ́ love ẹ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí pé bí àwọn ètò wa ṣe ń dé àwọn, sorry, bí àwọn ètò wa ṣe ń dé àwọn ibì kọ̀ọ̀kan, àwọn nǹkan wà very very cautioned, nítorí pé bí àwọn information wa ṣe ń get to them, ó ń keep wọn aware of some things tó lè máa ṣẹlẹ̀ láwọn àdúgbò wọn. So they are taking cautions. Àwọn náà ń fi ìṣọ́ra sí i. Ẹ gbọ́, kí ló wá bí ìṣọ́ra yìí? Ṣé bí látara pé àwọn èèyàn ṣe ń jí àwọn èèyàn gbé ni ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá rẹ́ lómi, wọn á ló múra bí wèrè. Àwọn èèyàn tẹ̀ wá fi taratara gba wèrè gbọ́mọ́, nítorí látara pé ẹlòmíà múra bí wèrè, ńṣe ló ń lọ jí ọmọ ọlọ́mọ gbé o. Ẹlòmíà múra bí wèrè, ńṣe ló ń pa èèyàn, tó ń ta àwọn ẹ̀yà ara èèyàn o. Bẹ́ẹ̀ bá gbàgbé Rúkàyà, nínú àpamọ́wọ́ tó ń bá lọ́wọ́ Rúkà, wọ́n bá bọ̀n léwọ́ o, obìnrin ní Rúkà o. Wọ́n bá ATM olóríṣiríṣi lọ́wọ́ Rúkà o, obìnrin ní Rúkà o. Wọ́n bá ìwé lọ́wọ́ Rúkà o, tí wọ́n ya ọwọ́, tí wọ́n ya okó, tí wọ́n ya orí, tọmọdé àti tàgbàlagbà. Wọ́n dẹ̀ tún fi price iye tí wọ́n tà síbẹ̀. Ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ ìgbẹ́ yìí náà bá wa pín àwọn ètò wa. Eléyìí tí wọ́n mú ìṣọ́ra dání ló fi fa ìrìn àjò kékeré tí mo fẹ́ rìn, torí mo fẹ́ kẹ́ kájọ rìnrìn àjò yìí ni. Ẹ jókòó kẹ́ ẹ bá mi gbọ́. Ó ní fọ́nrán kan tí mo rí tó tẹ̀ wá lọ́wọ́, a dẹ̀ ṣe ṣèwádìí tán lórí ẹ̀ di, àmọ́ mo fẹ́ ní kí n gbé wá síta, kí n béèrè lọ́wọ́ ẹ̀yin tó wà tó jẹ́ tinú ilé. Kí n béèrè lọ́wọ́ àwọn tẹ́ ń wo àwọn ètò wa nínú ilé wípé lórí fọ́nrán yìí, kí lẹ rò, òye kí lẹ ṣe, kí là fi sùn yín lórí ẹ̀?
Ṣé bí wọ́n ṣe pè é, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́? Àbí kó jẹ́ wípé bó ṣe rí gangan nìyẹn? Torí pé ẹni wọ́n fẹ̀sùn kàn án wípé kidnapper ni o, àmọ́ wọ́n ló jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Bọ́rọ̀ bá fẹsẹ̀ méjèèjì tílẹ̀, ìwádìí là á ṣe ká tọpinpin ẹ̀ ni. Àwa tọpinpin níwọ̀nba o, àmọ́ a fẹ́ mọ kílẹ̀ yín tẹ̀ wà ní tẹ̀ ń wo àwọn ètò wa, kí lè ro tiyín. A máa sọ fún yín bó ṣe ń lọ o. Àmọ́ ní báyìí ẹ̀hún, mo fẹ́ play fọ́nrán yẹn fún wa, àmọ́ mo blur àwọn ibì kọ̀ọ̀kan bẹ̀ láwọn area kọ̀ọ̀kan, mo blur ẹ̀ ní o. Ẹ̀ kò ní ẹ̀ ní rí dáadáa ní tààrà. Kì í ṣe pé ẹ̀ ní rí nǹkan tó wà ń bẹ̀ o, àmọ́ ẹ̀ ní rí ní tààrà gan bó ṣe jẹ́ kẹ́ ẹ wo, nítorí YouTube ni àti torí àwọn nǹkan kan míì. Àmọ́ ẹ bá mi fọpọlọ gbé e nínú ọ̀rọ̀ tẹ́ bá ń gbọ́ tí ó bá ń jáde nínú fọ́nrán yẹn. Ó yá, ẹ jáde lọ, tá a bá padà dé ká tẹ̀síwájú lórí ètò.
Ẹ jẹ́ kó wò ó. Ẹ jẹ́ kó wò ó náà. Where are you from?
Ẹ̀wọ́n yóò sọ̀rọ̀ normal normal, they enjoy you. How you tell me say they enjoy you?
Ṣé ó ń ṣe bí wèrè ni?
Tó dẹ̀ sọ̀rọ̀ dáadáa lẹ́nu yìí.
Ah, but why are you pretending to be madman?
Tó dẹ̀ ẹ bóyá sọ̀rọ̀ lẹ́nu dáadáa.
Why are you now pretending to be madman?
Àwọn gbogbo àwọn kiri tó wà nílẹ̀ ńbẹ̀ yẹn, òun ló ń kó káàkiri.
I'm the one that clean the streets.
Why are you pretending to be a madman?
It's the man that attacked me that touched the bag I used to clean the streets.
You are cleaning the streets. Who said that you should clean streets? Who said that you should clean streets?
When I eat, I throw my food.
But why are you pretending to be mad? But why are you pretending to be mad?
There's a woman that witnessed me. I beg her yesterday I needed a place to stay. That
Where are you from? Where are you from? What is your name? What is your name?
Hey, now your
I took everything.
Something dey here.
It's the stone I entered the pocket. The pocket is leaking. The pocket is leaking.
But why are you pretending to be madman?
I'm not pretending, I'm not mad. The woman is there. He know about my case.
Which woman?
One woman in that street.
Irọ́ irọ́, no enter that street.
No, you are not mad. You are not mad. Why you do like a madman? Oya, oya. You say you are not mad.
Make you dey go like this.
Go, are you a madman? Go, hey, idiot of go,
But ẹ rí irun ẹ̀ bó ṣe ṣe bí irun wèrè.
Hey, hey,
Kí ló wà lápò ẹ̀ yẹn? These are his. So why are you doing like a madman? Why are you pretending like a madman? What are you using all this refuse for? What are you using all this for? What is the need of all this? You say what?
Who dey buy this one?
President of this country and I'm cleaning the streets.
Okay, you are the president of this country.
President of this country and I'm cleaning the streets.
You are the president of this country.
I am cleaning the street for you people. That's one of my house. That is one of my house.
Where is the house? This house?
That's one of my house. One of my house. Just one.
Kidnapper leleyi na.
See, you didn't take time to pursue me.
The whole phone.
So let me pack it. Otherwise, don't.
Phone dey in hand. Ngbọ́ fóònù wà lọ́wọ́ ẹ̀.
They stole my phone. Kenneth Fredericks is my name.
What's your name?
Kenneth Fredericks.
Kenneth Frederick. From where?
I'm from the UK and I'm dual nationality in this country.
Kenneth Frederick.
That's one of my house. Go and check the certificate of ownership.
Carry your things and be going.
Video the house. Go and check it. That's one.
This house?
Which house?
This house is your house?
This white house. This white house.
That's one of my house.
This white house is your house?
I irritate the president of this country. I am the president of Nigeria.
You are Bola Tinubu.
I'm not. I'm more than that. Ẹ jẹ́ kó
Tó ọkùnrin táwọn wò yìí yóò máa yàtọ̀ sí Rúkà o. Ǹjẹ́ mọ Rúkà tí mò ń sọ, tí mo sẹ́ni fọ́nrán yẹn sí ní WhatsApp tẹ́ request, tá a sọ fún pé àní lè play ẹ̀ tán, pé àwọn èyí tẹ́ bá fẹ́ wá wò ó, tẹ́ fẹ́ wò ó lólógeere lólógeere, kẹ̀sì àìsí wa àsẹ̀ǹdì ẹ̀ sí Rúkà yẹn náà ni mò ń sọ. Ẹni yóò yàtọ̀ sí Rúkà, àmọ́ ohun tó ṣẹlẹ̀ ni pé wọn ò rí àwọn ẹrù gbòógì bí nǹkan olóró, nǹkan ọlọ́ṣẹ́, wọn ò bá lára ọ̀rọ̀ arákùnrin. Òun gan fúnra rẹ̀ nínú ọ̀rọ̀ tó ń sọ, ó jọ̀tà láńgànà. Ó lóun ni president orílẹ̀-èdè Nàìjíríà, onílé ara léwu kan nìyẹn lọ́ọ̀kan. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìbéèrè méjì ní ọ̀rọ̀ yìí o, nítorí pé gẹ́gẹ́ bí ariwo táwa ń pa tó ń pe àkíyèsí àwọn èèyàn sáwọn irú ìṣẹ̀lẹ̀ báyìí ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa pín ètò wa o, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń pín ó ń débi tó yẹ kó dé, bẹ́ẹ̀ ni làwọn èèyàn dẹ̀ ń wò ó. Wọn ò wá wò ó lásán, wọ́n ń kẹ́kọ̀ọ́ nú ẹ̀ ni, nítorí pé bàbá máa fi àwọn nǹkan yéra wa tá a máa nà ń bẹ̀ báyìí fúnra wa, omi yóò máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Tó ẹ wá wo arákùnrin yìí dáadáa, a mọ̀ páwa là ń pariwo pé wọ́n ń jí wa gbé, àmọ́ ẹ jẹ́ ká ronú wájú lẹ́ o. Àkọ́kọ́, ká ro tòfin pé gbogbo ohun tá a bá ṣe, a máa jábọ̀ fòfin o. Tó bá jẹ́ ń pé lóòótọ́ gẹ́gẹ́ bí èrò tiwọn àti tí gbólóhùn tó ń bọ̀tà lẹ́nu wọn pé ajínigbé ni ọ̀gbẹ́ni, ohun tó kàn tó yẹ kí wọ́n ṣe náà ni pé kí wọ́n fà á láwọn olófin lọ́wọ́. Ẹbí tí n tó jẹ́ ká búlọ̀ àárín yẹn ló dàbẹ̀ ni gbogbo àgbẹ̀ àárín pé àwọn èèyàn fẹ́ máa fọwọ́ bà á lọ́tún ẹ̀hẹ́n ńlá ṣe blog kó má dàgbé bóyá pàtẹ ẹ̀ ń wò lórí YouTube channel ẹ̀ tó ń lọ́yàn tó ń fi ẹ̀hẹ́n, ìyẹn nìkan tí à ń try láti avoid. And ẹ̀dẹ̀ mọ̀ pé àláì káwọn èèyàn máa take laws into their hands as well. Òfin wà láàyè tiẹ̀ and that has to be respected. President ò tó òfin o, mínísítà kankan ò dẹ̀ tó òfin, kò sí gọ́vnà kankan tó lè kásẹ̀ lé òfin lórí. Àwọn ọlọ́pàá máa yẹ tí wọ́n wájú òfin. Kódà àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò tó jẹ́ pé àwọn gangan ni wọ́n mọ àtìfún tẹ̀dọ̀ òfin, òfin gbé wọn sánlẹ̀ o, ó ń lápàkọ́ wọn mọ́lẹ̀ gidi. Ni mo ṣe ń sọ pé lórí ọ̀rọ̀ ọkùnrin yìí, tí wọ́n bá ṣe àkíyèsí ẹ̀ pé àkíyèsí táwọn ṣe yìí o, àwọn wò bí ajínigbé, kí wọ́n fa ìwádìí yẹn, kí wọ́n fà láwọn agbófinró lọ́wọ́. Àmọ́ gẹ́gẹ́ bí ìwádìí tiwa ta ṣe o, wọ́n ní ìrìn ẹ̀ ò mọ́. Tọ́n bá dẹ̀ sọ pé ìrìn ẹ̀ ò mọ́, ara ń gbàbì kan fún wọn nìyẹn o. Ṣẹ̀dẹ̀ mọ́ pàdúgbò téèyàn bá ti wà, tó bá ti ń gbé, tó ti ń lo bí ọdún 5, ọdún 10, 15, tó bá rí nǹkan kan dún àdúgbò yẹn tí ò ṣe déédéé ara ẹ̀, á pariwo síta. Wọ́n dẹ̀ sọ pé ládùúgbò tá à ń sọ yìí tí wọ́n ti mú, tí wọ́n ti ṣùbọ̀ arákùnrin yẹn, wọ́n ní ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n ti ń jiyàn, tí wọ́n ti máa ń wá àwọn èèyàn tó máa forúkà gbáyàn tí ẹni yẹn wọ́n á dẹ̀ mú lọ, ẹ̀ ní rí mọ́. Nígbà tí wọ́n wá ti forúkà gbá, èbóyá amúnimúyè náà lò fún tí kò lè sọ̀rọ̀ mọ́, nítorí wọ́n bá ní ó gbà náà ló máa gbà, wọ́n ti wọ́n tọ̀hún lọ nìyẹn. Wọ́n ló ti máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láwọn àdúgbò yẹn. Ìyẹn ni wọ́n ṣe mú arákùnrin, ni wọ́n ṣe ń bílèrè oríṣiríṣi ìbéèrè pé bo ló ti wá, kí lorúkọ ẹ̀. Òun ó dẹ̀ dárúkọ fún wọn, ó ní Leonard, Frederick Leonard àbí ló pe orúkọ ara ẹ̀.
Àmọ́ ìwò béèyàn bá ń wò lọ́ọ̀kan, èèyàn lè sọ lóòótọ́ pé ó ń ṣàárẹ̀ ara. Àmọ́ àwa ò tí ì gbà bẹ́ẹ̀ o. Ìkìlọ̀ wá rèé o. Bẹ́ẹ̀ bá múrò èèyàn báyìí tí ẹ̀ tí ì rí nǹkan kan gbòógì lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ lè mú dání gẹ́gẹ́ bí ẹ̀rí tẹ́ ẹ lè fi takò bọ́rọ̀ bá délẹ̀, ká ṣọ́ra ṣe o. Nítorí pé bẹ́ẹ̀ bá mọ̀ tẹ́ nítorí pé ìtara nǹkan kan tó ti ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ bá lọ ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, ẹ ro tòfin mọ́ o. Ẹ má sọ pé bàbá wò ó ló gbé fídíò kan wá o, wọ́n mú pé wọ́n mú yàn kan o. Bàbá wò ó play fídíò fún yín lóòótọ́, mo dẹ̀ fi ìmọ̀ràn tèmi lé, mo dẹ̀ sọ bó ṣe jẹ́ fún yín, torí pé béèyàn ò bá rí nǹkan ẹ̀rí gbòógì, bẹ́ẹ̀ bá lọ ṣe ní tí ò yẹ kẹ́ ẹ dánwò pẹ̀lú arákùnrin yìí, tó bá padà yọrí síbi tí ò yẹ kó yọrí sí, gbogbo ẹ̀yin tẹ̀ wá ní ọ̀rọ̀ náà ni òfin máa mú o. Nítorí pé àwọn ọlọ́pàá gbé ìwádìí kalẹ̀, wọ́n á tọpinpin ọ̀rọ̀ ọ̀hún, wọ́n á dẹ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Àwa ò sọ pé wèrè lọ́gbẹ́ni, a ò dẹ̀ sọ pé kì í ṣe wèrè. Rúkà kì í ṣe wèrè o. Ajínigbé ni Rúkà, ọ̀tá ẹ̀yà ara èèyàn ni Rúkà. Ẹni tó ń ta ẹ̀yà ọ̀tá ẹ̀hẹ́n, that is a seller of human parts, tó dẹ̀ ní tó wà in possession of the price record, iye tí wọ́n ń ta ọkàn, iye tí wọ́n ń ta ọmọ kókó, iye tí wọ́n ń ta orí, gbogbo ẹ̀ ni wọ́n bá lákàtà Rúkà o. Léyìí tó signify pé Rúkà belong to a particular gang caucus. Ó ní ìbọn lọ́wọ́, ìbọn lè wọ́n wà nù tán bá lára ẹ̀. Ó dẹ̀ padà jẹ́wọ́ fún wọn. Wọ́n bá àwọn ATM lọ́wọ́ ẹ̀ lóríṣiríṣi. So case Rúkà ó yàtọ̀ sí èyí tá a ṣàfihàn ẹ̀ fún yín yìí. Fẹ́yìn tẹ́ wá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, tí ó bá ṣe yé yín dáadáa, ẹnjìníà, ṣèrànlọ́wọ́ yẹn fún mi o, bá ń tún fídíò yìí, bá ń tún play lẹ́ẹ̀kan sí fún àwọn aráàlú kí n tó wá tẹ̀síwájú lórí àwọn ọ̀rọ̀ tó kù tí mo fẹ́ mẹ́nubà. Ó ti yá.
Ẹ jẹ́ kó wò náà. Where are you from?
Ẹ sọ̀rọ̀ normal normal, they enjoy you. How you tell me say they enjoy you?
Ṣé ó ń ṣe bí wèrè?
Tó dẹ̀ sọ̀rọ̀ dáadáa lẹ́nu yìí.
Ah, but why are you pretending to be madman?
Ó dẹ̀ bóyá sọ̀rọ̀ lẹ́nu dáadáa.
Why are you now pretending to be madman?
Àwọn gbogbo àwọn kiri tó wà lẹ́ẹ̀mbẹ́ yẹn, òun ló ń kó káàkiri.
I'm the one that clean the street.
Why are you pretending to be a madman?
It's the man that attacked me that took the bag I used to clean the street.
You are cleaning the street. Who said that you should clean street? Who said that you should clean street?
When I eat, I throw my food.
But why are you pretending to be mad? But why are you pretending to be mad?
There's a woman that witnessed me. I beg her yesterday I needed a place to stay. That
Where are you from? Where are you from? What is your name? What is your name?
Hey, now your
I prove everything.
Something dey here.
It's the stone I entered the pocket. The pocket is leaking. The pocket is leaking.
But why are you pretending to be madman?
I'm not pretending, I'm not mad. The woman is there. He know about my case.
Which woman?
One woman in that street.
Irọ́ irọ́, no enter that street. No
Oya, oya.
You say you are not mad. Where you dey go like this?
Go, are you a madman? Go, hey, idiot of go.
But ẹ rí irun ẹ̀ bó ṣe ṣe bí irun wèrè.
Come here, hey. Ṣé wọ́n
Kí ló wà lápò ẹ̀ yẹn? These are his. So why are you doing like a madman? Why are you pretending like a madman? What are you using all this refuse for? What are you using all this for? What is the need of all this? You say what?
Who dey buy this one?
President of this country and I'm cleaning the streets.
Okay, you are the president of this country.
President of this country and I'm cleaning the streets.
You are the president of this country.
I am cleaning the street for you people. That's one of my house. That is one of my house.
Where is the house? This house?
That's one of my house. One of my house. Just one.
Kidnapper leleyi na.
See, you didn't take time to pursue me.
The whole phone.
So let me pack it. Otherwise, don't.
Phone dey in hand. Ngbọ́ fóònù wà lọ́wọ́ ẹ̀.
They stole my phone. Kenneth Fredericks is my name.
What's your name?
Kenneth Fredericks.
Kenneth Frederick.
Yes.
From where?
I'm from the UK and I'm dual nationality in this country.
Kenneth Frederick.
That's one of my house. Go and check the certificate of ownership.
Carry your things and be going.
Video the house. Go and check it. That's one of
This house?
Which house?
This house is your house?
This white house. This white house.
That's one of my house.
This white house is your house?
I retain the president of this country. I am the president of Nigeria.
You are Bola Tinubu.
I'm not. I'm more than that.
Mo ní ká bá mi tún fọ́nrán ìplay lẹ́ẹ̀kan sí fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò ni o, nítorí pé orí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni náà la ṣì wà. Àmọ́ nǹkan kan tí mo fẹ́ ṣe láfikún ni pé ẹnjìníà, mo fẹ́ kó bá mi wá ẹ̀hún ọ́díò Rúkà, ẹ̀hún má play video picture yẹn, nǹkan bá mi gbé picture yẹn sójú kínní fún wọn, fáwọn èèyàn tí wọ́n bá ti rí picture Rúkà, torí pé a ṣì ń mo ṣì ń bọ̀ lórí ìyẹn náà. Àmọ́ bá ń gbé picture, mo fẹ́ káwọn aráalé bá mi kán bá mi wọ́n gbọ́ ọ́díò Rúkà yẹn nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, ká wá gbé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Rúkà àti ọ̀rọ̀ ọ̀gbẹ́ni, ká gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ká wá tì sáwọn olólùfẹ́ wa nínú ilé pé kí ni wọ́n rí sí i. Orí ètò la ṣì wá, lè pè bẹ́ẹ̀ bá wà láǹfààní àti pè, ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ sí comment section wa, ká gba ọ̀rọ̀ tí yín náà wò, ká fọkàn tiwa, ká fi kún èjì tiyín. Ẹnjìníà, ó yá, bá ń sọ sí i.
Arábìnrin tí ẹ ń wò yìí, gbọ́mọgbọ́mọ ni o. Oríṣiríṣi ATM ló ń bẹ lọ́wọ́ rẹ̀. Àṣírí rẹ̀ tú lálẹ́ àná ni o, ní agbègbè Omílábù Ọlọ́rundá Road, ó ní Madina area. Ibẹ̀ ni wọ́n ti gbá mú lálẹ́ àná. Gbọ́mọgbọ́mọ, gbogbo àwọn ẹrù tí wọ́n bá ní ọwọ́ rẹ̀, ó ní gbogbo ìbọn léwọ́, ìwo àtòògùn, ìwo rẹ̀ o, àtòògùn gbogbo rẹ̀.
Kí lorúkọ ẹ?
Ọkọ mi.
Ẹ orúkọ mi ni. Kí lorúkọ ẹ? Rukayatu.
Rukayatu ló ń jẹ́.
Ok.
Àgbẹ̀ ọdún Yọmí ká tó mú ọdẹ police station tí gbogbo ayé ò fi gbọ́ sí i. Ẹ̀yin aráàlú, ẹ wojú rẹ o. Gbogbo oríṣi ìwé tí ń bẹ yìí, iye tí ń ta orí ọmọ, iye tí ń ta ọkàn rẹ̀, iye tí ń tọwọ́, iye tí ń ta ẹsẹ̀, ọwọ́ rẹ̀, ibi tó gbogbo oríṣiríṣi price, àwọn kọ́kọ́rọ́, gbogbo nǹkan tí wọ́n ṣe òun ní bẹ nù ìwé tí ń bẹ ní ọwọ́ wọn yìí o.
Àwọn kọ́kọ́rọ́ ọ̀kadà tó gbà.
So
Price kìíní ni.
Gbogbo price Gbogbo price tí wọ́n ń ta gan ní ọkọ̀ ọbẹ̀ yìí o.
Ọkàn, oye tó ń ta ọkàn. Ọmọ àṣẹ̀ṣẹ̀.
Ọmọ àṣẹ̀ṣẹ̀ bí 80,000, ọkàn 90,000, okó ojú, gbogbo rẹ̀ bí wọ́n ṣe ń tànú o.
80,000.
Wọ́n ṣe gbogbo price ẹ̀ ní mẹ́mbẹ̀. Ọwọ́ ti bá o. Ọlọ́run bá wa mú wọn o. Ọlọ́run bá wa táṣìírí àwọn tó ṣẹ́kù.
Tó òun ní Rúkà nìyẹn o, àtàwọn tí wọ́n bá lọ́wọ́ ẹ̀. Ẹ̀ ti ríwèé orí ọmọ tuntun okó. Gbogbo ẹ̀yin ọkùnrin onídòkúdò ń gbòòrò tẹ́ẹ̀mú obìnrin kan náà ń tẹ̀lé wo àwọn tó ń ta okó yín rè, àwọn irú àwọn ọkùnrin tí wọ́n ya ajá tẹ́gbẹ́ wọn ọ̀kọ́ kan, wọn ọ̀kọ́ àdúgbò kan láti wá obìnrin lọ, wọn ọ̀kọ́ lókan láti wá obìnrin lọ. Bẹ́ẹ̀ bá kó sọ́wọ́ Rúkà yẹn lọ sòsè yìí. Ẹ pílẹ̀ ètò yìí, wọ́n ti ń fúláàgì ètò mi o. Kí ni mo tún ṣe fún yín o? Ee, mo dáràn, mo rogo kí ládẹ kan ikẹ́ ẹ̀.
Lọ́wọ́ ẹ̀yin ará bí ẹ máa bá ń like ètò bẹ́ẹ̀ báwọn olórí amóhùnmáwòrán yẹn mú fóònù yìí, ẹ lọ sórí YouTube yín, ẹ ti rí kàyẹn bẹ́ẹ̀, ẹ bá ń tẹ̀, ó bá ti fún yín ní sign blue colour, ẹ wò lẹ bá ẹ ti like ètò wa tòní nìyẹn. Ìyẹn lẹ fi ń bá mi kángi mọ́ àwọn àtìláwí tó máa ń tọ́ bọ ètò mi lójú àwọn flagger. Èmi ò bínú o. Ṣé ẹ mọ̀ pé ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣù máa yálò? Bẹ́ẹ̀ yẹn ò bá dẹ̀ rí kankan ṣe, nǹkan kan ló máa yàn níṣẹ́, ló máa yàn láàyò níṣẹ́ tó máa ṣe. So èmi ò bá wọn wí, àmọ́ mo mọ̀ pé ńjọ́ kan, ńjọ́ kan, ájọ́ kan, Ọlọ́run á ká wọn mọ́ bẹ́ẹ̀. Tó àgbéyẹ̀wò lórí ọ̀rọ̀ Rúkà, ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe pẹ̀lú Rúkà, ẹ ti gbọ́ báyìí. Tarákùnrin yìí náà tí wọ́n fọwọ́ ọwọ́ òfin mú yìí, tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò tó ń ṣe gángan gángan gángan, ṣé gángan gan ni àbójú tá a fi wo Rúkà náà ní ká fi wò òun fúnra rẹ̀. Bẹ́ẹ̀ bá wájú láǹfààní àti wo Rúkà gbádùn tó wù yín, kẹ́ ẹ wò láwò gbádùn, kẹ́ ẹ dẹ̀ gbọ́ ọ̀rọ̀ wọn lágbọ̀ gbádùn, ẹ̀yin ẹ ṣe hi sí wa ní WhatsApp wa, àá fi ṣọwọ́ sí yín, ẹ lè wo ohun tó ṣẹlẹ̀ nípa ti Rúkà láti bẹ̀rẹ̀ dópin àti ọ̀gbẹ́ni yìí náà. Bẹ́ẹ̀ bá wá láǹfààní àti pè lórí ètò yìí ká tó kásì tó tò nílẹ̀, ẹ pè, kí lè ro yín, kí lohun tó sọ kúlúkúlú sí yín lọ́kàn, kí là fi sùn lórí àwọn fọ́nrán méjèèjì tá a ṣe tẹ́ wò yìí, ti Rúkà àtọ̀gbẹ́ni tó pe rẹ̀ ní Frederick Leonard. Kí ni àfisùn yín? Níbo lẹ gbé ọ̀rọ̀ náà kà? Ojú wo lẹ fi wò ó? Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ ńbẹ̀? Ẹ pè sórí ètò kẹ́ bá wa dá sí i, kájọ la ọ̀rọ̀ yẹra wa. Àmọ̀ràn yín ṣe kókó, ìdásí yín dẹ̀ ṣe pàtàkì, nítorí pé bí ò bá sẹ́yìn kò sáwa ni o. Àmọ́ Ọlọ́run tó fi wá tira wa kò ní fi súsú àti rírẹ̀, kò ní fi sáàrin gbogbo wa fúnra wa láṣẹ tí Elédùmarè. Tó òun náà lẹ́ ń wò yìí. Ẹ jẹ́ ká wá kí n padà sórí ọ̀rọ̀ ibi tí mo ti bẹ̀rẹ̀ tó tòní, lórí ọ̀rọ̀ Saidu aka excess of destroying weapon, destroying element, nítorí pé excess ni ó láwọn ọmọ ogun lẹ́yìn excessively, excess ni ó láwọn nǹkan jẹ́ olóró lọ́wọ́ excessively. Ẹ gbọ́, excess ni gbogbo nǹkan ẹ̀ tó fi nǹkan tí àwọn nǹkan tó so mọ́ òun. Hello, hello.
A fẹ́ dá sétò ni o.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ bàbá.
Hello, ta ló wà lójú òpó? Hello.
Hello bàbá wo, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò sá o.
Àwa nìyẹn o, agbádùn ètò yín ní ìyẹ̀wò kọ́ lọ́ọ́ máa ṣọ́ wa lọ́rọ̀ Nàìjíríà o.
Àmín o.
Àwa regular caller náà ni o.
Mo ti gbóhùn yín sá, mo gbóhùn yín sá.
Mo wà lára àwọn tí mo ṣe hi tí mo dẹ̀ wo àwọn fọ́nrán yẹn lórí aago mi. Ṣe rí nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé, ṣe rí pé oríṣiríṣi format a fi ń jẹ́yàn gbé ní Nàìjíríà yìí, ó ti wà tipẹ́tipẹ́. Tá a bá ń sọ̀rọ̀ látàyé àwọn Kọ́lá Ọláwùyí tó máa ń ṣe àwọn program oríṣiríṣi bọ̀, ṣe rí tirúurú kà yìí sìn, tó bá ná bá fóònù lọ́wọ́ wọn, ìkan tèmi sì máa ń sọ pé àwọn ọlọ́pàá Nàìjíríà. Hello.
Hello, hello.
Yeah, ẹ̀hẹ́. So bí mo ṣe ń sọ lọ. Àwọn nǹkan tèmi kan bí ipò yẹn kan máa ṣe ní Nàìjíríà sí ni pé irú Rúkà yẹn ń sìn, tọ́nà bá fóònù lọ́wọ́ ẹ̀, tọ́ bá oríṣiríṣi nǹkan lọ́wọ́ ẹ̀, ṣe rí àwọn ọlọ́pàá wa tọ́ bá fẹ́ ṣiṣẹ́, Láti ṣèwádìí nǹkan délẹ̀, láti dẹ́kun ìwà àbàjẹ́, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe, bàbá wò. Ṣe ríru àwọn fóònù tán bá lọ́wọ́ wọn yẹn, ó yẹ kí Nàìjíríà ti ní àwọn ẹ̀ka kan tó yẹ pé wọ́n máa jẹ́ bíi àwọn IT tó yẹ pé gbogbo nọ́mbà tó ń pè sórí fóònù yẹn, bí wọ́n ṣe ń lo fóònù yẹn jáde, wọ́n á lè monitor gbogbo calls, because irú Rúkà tó mú yìí sí tó dẹ̀ tún bá lìsí gbogbo bó ṣe ń ta ẹ̀yà ara lọ́wọ́ ẹ̀. Bàbá mi, kì í ṣòun nìkan ló ń dá ṣiṣẹ́ yìí.
Tó.
Ó máa ní àwọn bàbá ń gbẹ́jọ́. Òun kàn dàbí ọdẹ tán ni, òun ló kàn ń ṣọdẹ lọ fún wọn. Ṣe irú fóònù nọ́mbà, irú fóònù tó ń bá lọ́wọ́ ẹ̀ yẹn, kàn yọ síìmù inú ẹ̀, àbí kẹ̀ tó bá mọ irú network, ṣebí network kan ló tiẹ̀ mọ́ máa bá ṣiṣẹ́ Nàìjíríà. Tí ò bá bá Glo ṣiṣẹ́, á bá MTN ṣiṣẹ́, tí ò bá bá kan ṣiṣẹ́, á bá kan ṣiṣẹ́. Kàn lọ sáwọn network provider, kàn trace gbogbo nọ́mbà tó ti pè rí. Ọlọ́dẹ tí wàá bá wa ṣe ní Nàìjíríà ń sìn, tó bá ti register nọ́mbà ẹ̀ pẹ̀lú NIN, wọ́n lè gbé ẹ, wọ́n mọ ọdún èèyàn tó jẹ́. Fingerprint ẹ ti wà ń bẹ̀. Passport tuntun tí Nàìjíríà ń issue ń sìn, NIN number wà lórí ẹ̀. So tó bá trace àwọn nọ́mbà tí fóònù yẹn ń pè, tó bá lọ́wọ́ Rúkà yẹn, wọ́n á mọrú àwọn tó ń pè. Wọ́n á lè lọ máa gbé wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n á máa interrogate wọn. Ṣẹ́rí ìlú òyìnbó táwa wà yìí, bàbá wò, ṣẹ́rí, for example, tí mo fi ra mi ṣe àpèjúwe, ṣẹ́rí tí incident kan bá ṣẹlẹ̀ síyàn, báwọn ọlọ́pàá ló ṣe máa ń ṣiṣẹ́ o, bóyá ó mọ ẹ̀mí ẹni yẹn lọ, ṣẹ́rí wọ́n á gba fóònù ẹ̀, ó níbi tán máa mú fóònù yẹn lọ, under forensic náà ló wà. Wọ́n á wo àwọn nọ́mbà tó pe ẹni yẹn last, wọ́n dẹ̀ máa ń record ọ̀rọ̀, because tẹ bá rántí pé bóyá ẹ ní problem pẹ̀lú báǹkì yín, tẹ bá pe customer service, wọ́n á ní this call is gonna be recorded for training purposes. Wọn kì í delete gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ nílùú yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, wọ́n ẹni tó pe ẹni tó kú yẹn, àwọn nọ́mbà tó pè last, wọ́n á trace, wọ́n á monitor call wọn, because everything is being recorded anyways. So wọ́n á mọ ọ̀rọ̀ ọ̀rọ̀ tó jọ sọ. Bàbá wo, ìbálélógún ọdún, wọ́n á mọ cause of the death, wọ́n á dẹ̀ mẹ́ni tó pa. Ṣé gbogbo àwọn tó ń ṣe bí Nàìjíríà yìí, wọ́n ní bàbá àṣàlẹ̀.
Tó.
Kò sí ní network wọn strong gan. Ṣẹ́rí kọ́lọ́kọ̀ máa fàbọ̀ ẹ̀bùn wa náà ni.
Àmín, àmín.
Kó dẹ̀ má jẹ́ ká kó sọ́wọ́.
Àmín o.
Ìyẹn ni mo ní kí n dá sétò yín, bàbá mi o.
Ẹ ṣeun o, ẹ kú ohùn.
Iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ gidi ni o. Mo dẹ̀ adẹ̀ máa ń gbádùn ètò yín gan.
Ẹ ṣe gan sa.
Ọlọ́run á dẹ̀ máa fàbọ̀ ẹ̀bùn gbogbo wa o.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè, ẹ ṣe gan.
Ẹ ṣe, máa bẹ́tò yín lọ, bàbá mi.
Ẹ ṣe gan, ẹ kú ohùn. Ẹni sọ̀rọ̀ tán, ọpọlọ yóò ní dọ́bà.
Àmín o.
Màá rí i pẹ́ tó bẹ́ẹ̀ yìí náà bá wà ń bẹ aláwọ̀ náà ti gbà pé díẹ̀ sí ká tó kó lórí ètò. Kí lẹ fẹ́ bá wa dá sí? Ọ̀rọ̀ Rúkà kan la mú wá sórí ètò lónìí, àmọ́ a fi wéra wọn nítorí pé ohun tó bá jọ ohun òun ló jẹ́ ká fi jọ ká fi wé ohun. Èpo ẹ̀pà ni wọ́n ló jọ pósí ẹ̀ lírí. Hello, hello, hello.
Hello, bàbá wo.
Ẹ káàbọ̀ sórí ètò sá o.
Yeah, Walex Worldwide Promotion ló ń pè.
Ah, ẹ káàbọ̀ sórí ètò sá.
Àrílè gbádùn yín gan ni o. Ọlọ́run máa wà pẹ̀lú yín o.
Ẹ ṣé gan sa. Hello sir. Hello. Ah, ṣé ẹnjìníà ó rèébé tẹ́kọ̀ yẹn tó? Gẹ́gẹ́ bí mo ti ń sọ tẹ́lẹ̀, mo ní ọ̀rọ̀ Rúkà kọ́ ńlá kọ́kọ́ fi ṣíde ètò tòní, àmọ́ lórí ètò tòní a ní àjọwé ọ̀rọ̀ Rúkà, nítorí ọ̀gbẹ́ni kan ló pe rẹ̀ ní Frederick Leonard tí wọ́n fọwọ́ mú, táwọn ará àdúgbò ṣùbò tí wọ́n fi sáàárín látara pé ìpè ṣàkíyèsí tó ti ń lọ látọ̀tọ̀ tó fi pẹ́ wá pé ẹ ṣọ́ra o, ojú lára kan fi ń ṣọ́rí láwọn àgbègbè yín, bẹ́ẹ̀ bá ráwọn nǹkan kan tó kùdìẹ̀ kùdìẹ̀ tí ò yé yín àbí tó ń ṣe yín ní kámikàmìkámi tó, ẹ fojú sùnùkùn wò ó kó má bàa bí nǹkan míì.
Bó bá pẹ́ ńlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Látara ẹ̀ ń ló mú àwọn èèyàn fi ọwọ́ kí ọ̀gbẹ́ni Frederick Leonard yìí mọ́lẹ̀, nítorí pé wọn ò rí gẹ́gẹ́ bí wèrè, wọ́n pè é lájínigbé. Ẹ̀sùn ni wọ́n fi kàn yìí, àmọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn yìí, ǹjẹ́ ó ní ẹ̀rí tó fi hàn gbangba pé ajínigbé ni? Nítorí pé ńgbà tí ọ̀rọ̀ Rúkà ṣẹlẹ̀, a ṣàfihàn fún gbogbo yín o. Àwọn tí wọ́n dẹ̀ bá alákàtà Rúkà, a ṣàfihàn ẹ̀ bákan náà, gbogbo yín lẹ rí. Òun wá rèé tá a fi wá fi ọ̀rọ̀ yìí agbésẹ́gbé ara wọn ni, nítorí pé nígbà míì béèyàn bá lọ jìjà ẹ̀bi àbí wọ́n lọ fi nǹkan tí ò yẹ kí wọ́n fi ṣe ọ̀rọ̀kùnrin. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ àwọn kan fún yín. Ṣe rí wèrè tó àwọn wèrè tó rìn kiri títì yẹn, òótọ́ làwọn èèyàn wọn òun fẹ́ kọ́ mọ̀ pé èèyàn wọn ni wọ́n. Àmọ́ ńjọ́ téèyàn tẹ́ bá tí àwọn kan bá lu wèrè pa níjọ́ yẹn, wọ́n á mọ̀ pé wèrè yẹn lé èèyàn o, torí pé àwọn èèyàn á jáde, wọ́n á dẹ̀ béèrè fún ìdájọ́ òfin. Wọn láyé máa ń kíra lọ pé bó bá ń ṣẹlẹ̀ báyìí, ẹ jẹ́ ká ṣe ìwádìí tó lọ́ọ̀rìn, ká má gbé òfin lọ́wọ́ ara wa o. Don't take laws into your hands to avoid complications. Ẹ ṣeun gan fún ètò tòní o. Oníyún ẹ ṣe, ọlọ́kà ẹ ṣe, gbogbo ẹni tá bá wa fìfẹ́ jẹ́ akínyìn, adúpẹ́ ìpè ẹ̀kọ́ àìbínú. Gbogbo ẹni tẹ̀lé fẹ́ pè náà tẹ́ ẹ̀ ráyè wọlé, àbẹ́yìn tẹ́ ẹ pè tó rebete, adúpẹ́ lọ gbogbo yín fún àsìkò yín àti ìbálòpọ̀ wa. Ẹ ṣé, Ọlọ́run á dúró ti gbogbo wa. Tó lọ́la ẹ pàdé mi bákan náà. Ẹ̀hún bó tẹ̀ jẹ́ pé èmi nìkan kọ́ ni máa dá ṣe ètò tọ́la, ẹ gbọ́, àmọ́ ẹ má jẹ́ kí n tí ì sọ púpọ̀ lọ́rọ̀. Ẹ̀yin ẹ pàdé mi lọ́la náà pẹ̀lú gbogbo àwọn tí a jọ máa pàdé lórí ètò, kẹ́ ẹ bá lè mọ̀ pé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Dógò tọ́lá o, bọ́mbà park ni. Mo sọ fún yín pé autopsy ti dé. Ẹ bá jẹ́ ká jọ ṣètò tọ́lá, ká lè tún mọ ìgbésẹ̀ tó kù tí wọ́n fẹ́ gbé lórí ọ̀rọ̀ ọ̀hún. Tó kò ní jù báyìí lọ fún tòní. Àdìgún lódòdó ìràwọ̀ ni mò ń jẹ́ o. Ìjípò ni mi, ọmọ adé tó ọmọ adába, ọmọ aláṣọ kújẹ́lẹ̀, ọmọ afọ̀gọ̀sára kú mẹ́jẹ kú mẹ́lù kú ìjẹun tó ń ti ní bàbá tèmi lọ́mọ eléegun re ọ̀tá ọmọ jẹ́jọ́. Adíṣe tèmi ó kú tọjọ́ ọ̀la. Àwa làwa ó máa wá, ẹ̀yin làwa ó máa bá. Gbogbo ẹni tó bá ní ká lọ ká má padà sórí àpèrè mọ́ ni ẹ máa bá ń jíṣẹ́ fún pé àwọn náà làwa ó lọ là á padà dé làní bámọ́ lókè ìpẹ́ títí wá dìgbà míì tájọ máa fojú rinjú lórí ìkànnì Wo TV, lórí ètò Ọmọ Oòduà pẹ̀lú àkọ́tún ètò míì. Ká sùn láyọ̀, ká jí láyọ̀, ire o.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.